Abiyamọ pàtàkì, màmá wa Bọ́láńlé, ó kú oríire, happy birthday to you. Abiyamọ pàtàkì, màmá wa Bọ́láńlé o, ó kú oríire, happy birthday to you. Abọ́láńlé ó máa pàṣálàtù ránṣẹ́. Abọ́láńlé ọlọ́jọ́ ìbí òní, ó ní tẹnumọ́, wọ́n máa fàṣálàtù ránṣẹ́. Nígbà tó ò jẹ́ máa gbé, tó ò jẹ́ máa gbé, tó ò jẹ́ máa gbé Mẹ́dínà, wọ́n máa fàṣálàtù ránṣẹ́. Wọ́n máa fàṣálàtù ránṣẹ́ o. Wọ́n máa fàṣálàtù ránṣẹ́. Wọ́n máa fàṣálàtù ránṣẹ́ o. Wọ́n máa fàṣálàtù ránṣẹ́. Nígbà tó ò jẹ́ máa gbé, tó ò jẹ́ máa gbé, tó ò jẹ́ máa gbé Mẹ́dínà o. Wọ́n máa fàṣálàtù ránṣẹ́. Abọ́láńlé kú oríire, ọjọ́ ìbí rẹ̀ o. Ó kú oríire, ọjọ́ ìbí rẹ̀ o. Mama Yusuf, ọjọ́ ìbí rẹ̀ o. Mama Fọlọ́runṣọ́, ọjọ́ ìbí rẹ̀ o. Mama Farouk èèmọ̀ bá lọ, ọjọ́ ìbí rẹ̀ o. Àyàbá Bátúndé, ọjọ́ ìbí rẹ̀ o. Wọ́n má jẹ́ kú oríire, àyín, ọjọ́ ìbí rẹ̀ o. Bọ́láńlé, ìwọ ò bá torogún wá, ò bá torogún wáyé. Àyà Babátúndé, ṣàmàgbádùn ní tirẹ̀ o, Mama Yusuf, Mama Farouk èèmọ̀ bá lọ o. Bá mi tọ́jú Balo, Idris, Tọ́ibù, gbogbo wọn pátápátá wọ́n ní máa kí ẹ. Onífẹ́lẹ́ yìí ṣàṣemọ́ lọ́lá Elédùmarè ọba o. Aya Babátúndé, ìwọ ò bá torogún wá, ò bá torogún wáyé. Kọ́ máa fẹjọ́ rẹ̀ sùn gbà, kọ́ máa fẹjọ́ rẹ̀ ṣèké, kọ́ máa rojọ́ ẹ fẹ́ ní tí ò fẹ́ràn rẹ o. Ìwọ ò bá torogún wáyé o, ò bá torogún. Abọ́láńlé ìwọ àjò. Máa jó síbi tó ń ẹ o. Ọlọ́jọ́ ìbí wájú. Ọlọ́jọ́ ìbí gbé bọ́dì. Bọ́láńlé ìwọ náà jó fún mi. Abọ́láńlé ìwọ náà jó fún mi. Bọ́láńlé ìwọ náà gbé bọ́dì. Ọlọ́jọ́ ìbí ìwọ náà jó fún mi. Àwọn ọmọ rẹ ló sọ sí mi létí kẹ́lẹ́kẹ́lẹ́, Yusuf àti Farouk, wọ́n ní tẹnumọ́. Màmá ni màmá mi, màmá ni màmá tí mo ní, òbí lóbi tí mo ní. Ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹ́pẹ́ láyé tó. Ẹ ò ní fojú sun òkú ọmọ, ẹ ò ní mọ̀ sáré ọmọ lọ́la náà bí mo ọmọ dá. Lórí Abọ́láńlé máa gbọ́ pé ìwọ máa lọ mọ́ wọn lọ́wọ́. Ibi tí wàá dé ó máa dé bẹ̀, lọ́nà ó máa dé bẹ̀. Ìwọ máa gòkè lọ, gíga gíga ní tirẹ̀ láyé yóò. Ìwọ máa lọ mọ́ wọn lọ́wọ́, ibi tó máa dé ó máa dé bẹ̀, lọ́nà ó máa dé bẹ̀. Ìwọ máa gòkè lọ, gíga gíga ní tirẹ̀ láyé yóò. Bóyá Bọ́láńlé bébí bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó. Abọ́láńlé màmá o bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó. Ẹ bá mi kí Bọ́láńlé bébí o. Aya Babátúndé o. Mama Yusuf yé mo bá lọ o. Mama Farouk yé ló ní tèmi. Màmá Fọlọ́runṣọ́, màmá Àbáyọ̀mí mi. Ṣá máa gbádùn ní tiẹ̀ o. Yusuf ló ní happy birthday to you, ọmọ rẹ o. Many happy returns, Bọ́láńlé. Bẹ̀rẹ̀ kojo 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 bẹ̀rẹ̀ kojo. Aya Babátúndé o. Bẹ̀rẹ̀ kojo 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 kojo. Bọ́láńlé gbọ́ pé èyí bọ́dún jẹ́ o, èyí bọ́dún jẹ́ o. Àkàlàmàgbò, àkàlàmàgbò, èyí bọ́dún jẹ́ o. Bó tilẹ̀ ń kọ́ sáré kọ́ lé ẹ títí. Òkè òkè ṣá ló máa rè màmá tèmi. Many happy returns pé màá nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lọ́lá Elédùmarè ọba. Bẹ́ẹ̀ni bọ́dún jẹ́ o, ọdún òní pa ẹ́ jẹ́ o. Àkàlàmàgbò, àkàlàmàgbò.
Àkàlàmàgbò èèpọ̀dún jẹ́ o. Ó yá gúnugún ìkú léwé o dandan. Wàdàgbà wàdà arúgbó dandan. Happy birthday, Mrs. Bolanle.